ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله هو نعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم السوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم وألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي يحيي ويميت وهو على كل شيء قدير. نحمده سبحانه وتعالى على جميع إنعامه علينا، ثم نصلي ونسلم على سيد البشر سيدنا ونبينا محمد وعلى آله وصحابته أهل الخير وجميع أتباعهم إلى يوم الدين.
صلى الله عليه وسلم.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A fi ẹ̀yìn fún Ọlọ́run.
الله.
Ọba wo lọpẹ́ tọ́ sí, ọba wo ló lẹ́yìn, òun náà lọba tí ń pa wá tí sì ń yè wá. Bàbá ń yè, Ọlọ́run ọba ni.
الله.
Tàbá sì ń padà rọ̀run, Ọlọ́run ọba ni.
الله أكبر.
Òun ló ní kúkú, òun ló sì ní yíyè. Ọba yìí náà ló ní ìkápá lérí gbogbo nǹkan. Gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ yìí, lọ́dọ̀ àwọn nìkan ń dùn lọ́dọ̀ wọn, lọ́dọ̀ àwọn kan ń sì ń korò lọ́dọ̀ wọn, lọ́dọ̀ àwọn kan ń kan lọ́dọ̀ wọn, lọ́dọ̀ àwọn kan ń sì ń padà korò. Kábíyèsí Ọlọ́run ọba tó láyé, tí ò fagbára ayé han ẹnìkan, tí ò ṣe han ẹnìkan pé báyìí ni mo ti ń ṣe, agbógo fún ẹ o, àgbà fún ẹ o, àgbà pé wọn náà ló ní kápá lé gbogbo nǹkan.
الله أكبر.
Àwa tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad aláyé lọ́run, aṣáájú gbogbo àwọn ẹ̀dá, ẹni tọ́lọ́run bá rán sí gbogbo ayé tó sì ríṣẹ́ náà jẹ́ gẹ́gẹ́ bó ṣe yẹ.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́run bá Ànábì wa Muhammad àtàwọn sọ̀hábà rẹ̀ tí wọ́n ṣe dáadáa lójú ayé àti wọ́n ṣe dáadáa lẹ́yìn rẹ̀. Ọlọ́run má ṣà bá wa kẹ́ gbogbo wọn, Ọlọ́run má ṣà bá wa gẹ̀ wọ́n.
آمين.
A ṣàdúrà fún gbogbo àwọn àgbààgbà olùmọ̀ àgbáyé tí wọ́n padà gbógo Ìsìlámù yọ nígbà táwọn sọ̀hábà lọ, nígbà táwọn tábìyìn lọ, nígbà táwọn àtbáwọn tábìyìn náà lọ, gbogbo àwọn olùmọ̀ tí wọ́n gbé ògo Ìsìlámù yọ tí Ìsìlámù fi di tó kàn káyé gbogbo ayé lónìí, Ọlọ́run má ṣà bá wa san gbọ́n lẹ́san tó dáa.
آمين.
Abábẹ́ ṣàdúrà fún àwọn àfáà wa tó kọ́ alẹ́kọ̀ọ́, bàbá ní Markaz Sakete Alhaji Shitu Sani àti gbogbo àwọn àgbààgbà àfáà tí wọ́n rò tí wọ́n jọ náà lọ́hùn.
Tí ìmọ̀ yìí fi káàkiri gbogbo ìlú Benin àti gbogbo àgbáyé tí wọ́n ti lọ sálì kíámọ́, ọlọ́mọṣà bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá gẹ̀ wọ́n, bá ṣe kún sinmi fún wọn.
Àmín.
Lábẹ́ bẹ́ẹ̀, àṣàdúrà gbogbo àwọn afáwa tó kù ń bẹ̀ lónìí, láwọn tó múlé dání àti gbogbo ibi táwọn afáwa wà lágbàáyé yányán tó ń bẹ lórí ayé tó ń ṣẹ̀mí, Ọlọ́run má ṣàgùn wọn lẹ́mìí, kò fún wọn lálàáfíà, kò fi wọn lọ́kàn balẹ̀.
Àmín. Àmín.
La ilaha illallah, ọlá Qur'an lazim. Àṣàdúrà gbogbo ẹni tó yẹ ká ṣàdúrà fún lónílé àtàlejò, àwọn bàbá wa tọ́lọ́run bá ṣe àyíká wàyí fún, bàbá wa Alhaji Abdulrazak Àríkọ́ṣe Super, ẹ̀mí gígùn àlàáfíà ara ọlọ́mọ ṣàbá jogún ẹ̀ fún bàbá.
Àmín.
Ọlọ́run má bọ̀lá wọn jẹ́, Ọlọ́run má dọ̀rọ̀ wọn rú.
Àmín. Àmín.
Láláì ìgbàgbé ọmọ ìyá wọn Alhaji Musa, jẹ́ ká lọ wọn máa da káàbọ̀ wọn máa dùn.
Àmín. Àmín.
Gbogbo àwọn ọmọ bàbá wọn pátá tí wọ́n ń gbélé iṣẹ́ yìí ga, tí wọ́n ń gbélé iṣẹ́ yìí sókè, tí Islam fi ń di ti ń kàn sáyé ní gbogbo àgbáyé látara iléeṣẹ́ wọn Sunna TV nílẹ̀ Yorùbá lájàṣẹ́ ń bí ní Kútọ́nù ń bí, ọlọ́mọṣàbá san lẹ́san rẹ̀.
Àmín.
Alhaji wa Yakub, Alhaji Abdulmujib, àfiṣàdúrà gbogbo àwọn ọmọ bàbá náà látòkèdélẹ̀, lọ́kùnrin wọn lóbìnrin wọn, Ọlọ́run má dọ̀ọ́lá ara wọn rú, Ọlọ́run má bọ̀rọ̀ wọn jẹ́.
Àmín. Àmín.
Àwa ṣàdúrà fún àwọn ọmọ ìyá wa nílé iṣẹ́ náà tá a wà yìí, lọ́kùnrin wọn lóbìnrin wọn, ọlọ́mọṣà máa bá ṣàgbéga fún wọn, kò dúró tì wọ́n, kò dá àwọn náà lọ́lá, kò yẹ àwọn ọmọ fún wọn, kò sọ wọn ló kọrí.
Àmín. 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 Àmín.
La ilaha illallah. Gbogbo àwọn àfáà tí ń gba agbọ́n rẹ̀ yìí kọjá, táwọn àdàkátìrà bẹ̀, àwọn àìmọ̀ bẹ̀, àwọn ṣòyóò tọ́lọ́run ní ká máa rí ọ̀rọ̀ Ọlọ́run ọba yìí sọ tí sì ń gba sísọ, Ọlọ́run jẹ́ àjèrè lérí ẹ̀ láyé, kájèrè lálẹ́ kìámọ̀.
Àmín. Àmín.
Àwa ṣàdúrà gbogbo àwọn olólùfẹ́ wa tán máa ń tẹ̀lé gbogbo ọ̀rọ̀ wa ní gbogbo ìgbà, ọlọ́mọṣà sàn yín náà lẹ́sàn-án rẹ̀ o.
Àmín.
Ẹ bá mi tó lérè o. Owó tá a máa fi sanwó náà, tá a máa fi ra credit sínú àwọn tẹ́lẹ̀ wa, tá a máa fi rí gbogbo ẹ̀wò nírọ̀rùn, Ọlọ́run máa bọ̀ wá láṣìírí o.
Àmín.
Tá a bá wá gbọ́ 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 gbọ́, jẹ́ ká tara ìṣòro ayé, ká tara ìṣòro àlùkìyámọ̀.
Àmín. Àmín.
Ọlákun fàyàkùn.
Àmín.
Ọ̀rọ̀ tá a gbé wá lónìí tá a fẹ́ yẹ̀ wò, òun náà ni ọ̀rọ̀ nípa ara wa. Nígbà tá a bá lọ ayé títí, á padà jáde níbẹ̀.
Allahu Akbar.
Bá a bá wá jáde, nínú àwọn ẹ̀tọ́ tá a ní lọ́dọ̀ ara wa tá a fẹ́ gbà, òun náà ni ká lọ bára wa kẹ́dùn, ká lọ bá àwọn olókùú kẹ́dùn, ká kí ọmọ olókùú, ká kí ìyá olókùú, ká kí bàbá olókùú, ká kí mọ̀lẹ́bí olókùú. Òun làwọn alábá ń pè ní àtàǹzíyàtú fil Islam, ká kẹ́dùn lára ẹni tí ó jáde láyé látara àwọn ẹni rẹ̀.
Islam.
Walmatam, kí ni ìlànà Islam lórí ká lọ kẹ́dùn, ká lọ ṣàrọ̀wà fẹ́ni tí àwọn èèyàn rẹ̀ bá jáde láyé, àbí ẹni tó bá jáde láyé, àwọn fámìlì rẹ̀, ká lọ ṣàrẹwà fún wọn, ká lọ kí wọn, ká lọ tọrọ sùúrù fún wọn? Ìlànà wo ni nínú Islam tó dáa bí ò dáa? Lẹ́yìn wá àgbà náà, almatam, àpéjọ tá a máa ń péjọ nípa wípé à ń ṣe ijọ́ mẹ́ta, à fi ń gbàlejò, àbí ijọ́ tó kú bá kú gangan, tá máa ń há pàtẹ́, tá ń há omi fún àwọn èèyàn níjọ́ náà, ìhà wo ní Islam kọ sí?
Mi. Kiri. Ọsì.
Lẹ́yìn wá àgbà náà, a tún máa tẹ̀síwájú nínú wá sí pé àwọn kíní máa ń kó ìnira bókú, òkú gangan tó ti kú, àwọn iṣẹ́ wo la lè ṣe lẹ́yìn ẹ̀ tí ó máa padà jẹ́ ìnira fún.
Allahu Akbar.
Jàmá, ọ̀rọ̀ tá a gbé wá yìí kì í ṣọ̀rọ̀ wákàtí kan, torí unwan tí mo fi ń sọ̀rọ̀ yìí, ó jẹ́ mọ̀ọ́dún kan tí mo ṣe bá sọ nípa rẹ̀, nípa risala magister mi tí mo kọ lẹ́yìn bàtà gba licence, nígbà tá a tún lọ tẹ̀síwájú, ahkamul janaiz, at-taqalid wal adat fil janaiz, àti ìhà ó ní àwọn àṣà àti ìkọ́ṣe lórí ọ̀nà à ń sìnkú.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, kí ni ìdájọ́ Islam lórí ẹ̀? A rìn nípa ọ̀nà yìí dáadáa, a sì súnmọ́ àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá káàkiri.
Allahu Akbar.
Kí ló fa gbogbo ń tà ń ṣe yìí? Kí là ní àwọn àgbàlagbà tán fi gbé kalẹ̀? Gbogbo ń tà ń rí lónìí tí ń jọ tuntun, ṣé bí ló gbé bẹ̀rẹ̀ ni àbó ti wà tipẹ́? Wọ́n bá báyìí bá ṣe gbà wá sínú ọ̀rọ̀ yìí, a ṣàlàyé fún wa.
Allahu Akbar.
Báyìí bá ti tún ayọ̀ ńjọ́ mi, a máa tẹ̀síwájú. Kò sí tuntun kan lábẹ́ sánmà. Ntẹ́lòmíì ń pánlé, ntẹ́lòmíì ń bàbàrà, tó torí ẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di màláìkà, tó torí ẹ̀ tó fẹ́ máa da eérú, tó fẹ́ máa jà, tó torí ẹ̀ tí ń sọ ọmọ ọ̀yá rẹ̀ tánjọ jẹ́ mùsùlùmí, tánjọ ń jẹ́ lóde ara wọn, kò ì le tó bẹ́ẹ̀, kò ì le tó bẹ́ẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Bá a bá súnmọ́ àwọn àgbàlagbà, ohun tó ṣẹlẹ̀ títí débi tá a wà yìí, tó sọ àwọn èèyàn dájẹ́ sàrà kẹ́bẹ́ ṣe máa ń sọ, ẹ̀rí bẹ́ẹ̀, n tó ṣẹlẹ̀ tí débẹ̀, ọ̀rọ̀ gidi ni. Bí àwọn bá jáde dáadáa, tó bá wádìí lọ lọ́dọ̀ àwọn àgbàlagbà, yóò rí pé àwọn bàbá àná wọn àfi bẹ́ẹ̀ jáláì mọ̀kan tó ju tá a fi ń wò wọ́n. Ẹ̀rí àwọn náà gbìyànjú díẹ̀, ẹ̀rí wọn kéwú, wọ́n sì gbọ́ kéwú yé, wọ́n sì ti ń na ẹ̀sìn ró ti pẹ́.
Allahu Akbar.
Kódà nú àwọn àdúrà tí mo bá lọ́dọ̀ àwọn bàbá tiwa ńgbà tá a wà ní kékeré ni pé Ọlọ́run kó rẹ bídíàn àṣetáni lẹ̀, kó wá gbé súnà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó gbéga.
Àṣetáni ńlẹ̀ súnà Nábì Muhammad ga. Allahu Akbar.
A jẹ́ pé àwọn bàbá náà lọ́dún náà lọ́hun tí mò ń sọ yìí nìsín, mò ń ní bí ọdún 2 sí 3 tí ń gbà táwa náà ta ti ń wà lẹ́gbẹ̀ẹ́ wọn tán bá ń ṣàdúrà A máa ń sábà gbọ́ lẹ́nu àwọn bàbá wa tó jẹ́ ìmáàmù jọ́nà lọ́hùn pé Ọlọ́run kó ṣe kí ni o, kó rẹ bídíà àṣetáni ńlẹ̀, kó gbé súnà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó gbé ga.
Kó rẹ bídíà ṣètánì ńlẹ̀, súnà Nábì Muhammad ga sallam.
Ó já sí pé àwọn bàbá náà mọ̀ pé nǹkan kan wà tí ń jẹ́ kí ni o, bídíà.
Bídíà.
Wọ́n sì mọ̀ pé nǹkan kan wà tí ń jẹ́ kí ni o, súnà.
Súnà.
Tí wọ́n sì mọ̀ pé súnà yìí náà ni ó padà lékè. Ẹ̀rí wọ́n mọ̀ pé súnà yìí náà ni ó padà lékè. Ìdí nìyẹn tó ṣe wípé ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, á kọ́kọ́ fún wa ní ìtumọ̀ tanzia.
Fataziyatu fi lugha
Tá bá wo ìlọ bá ní kẹ́dùn nínú èdè Lárúbáwá, kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
min al-azai
Wọ́n yọ ọ́ látara gbólóhùn tá a sọ ní ìlọ́bánikẹ́dùn, wọ́n yọ ọ́ látara gbólóhùn náà.
wa huwa as-sabru.
Òun náà ni ìlọ ìmáa ṣe sùúrù. Wọ́n yọ ìkẹ́ ìbánikẹ́dùn yẹn ni pé ẹni tó fẹ́ lọ bá yàn kẹ́dùn pápá ti ní sùúrù náà kó tó lọ bá ẹni tó fẹ́ ṣe kí ni o, tó fẹ́ fún ní sùúrù pé òun náà ṣe sùúrù.
Fayakunu ma'na at-taziyati al-irshadu ila as-sabri.
Ìtumọ̀ rẹ̀ ńgbà táwọn olùwọ́n fẹ́ gbé kalẹ̀, òun náà ni ká fi ọ̀nà mọ àwọn èèyàn lọ síbi pé sùúrù là á ní nígbà tí mùsíbà bá bá ní, nígbà tí wàhálà bá bá ní, sùúrù là á ní, àá farabalẹ̀ ni.
Wa dhikru ma yu'inu alayhi.
Àti gbogbo ohun tá a lè sọ látara ìmọ̀ fúnni ní sùúrù, gbogbo ohun tá a lè sọ látara ìmọ̀ fini lọ́kàn balẹ̀ tí ọkàn ẹni tí nǹkan ṣe tí ó fi balẹ̀, tọkàn ẹni tí wàhálà bá tí ó fi balẹ̀, tí ó fi rí pé n tó ṣe mí yìí, ah, nǹkan ṣe mí àmọ́ mo rí èèyàn. Ká rí èèyàn nígbà tí nǹkan bá ṣe ni Ìsìlámù gbà á láyé ẹ̀, ó sì fẹ́ bẹ́ẹ̀.
Wa yasli anil musibati inda faqad azizi.
Ohun tá a fẹ́ lọ ṣe yẹn náà ni ìlọ ṣàrọwà, ìlọ ṣàrọwà fẹ́ni tí àdánwò bá, ẹni tí wàhálà bá, ìyàwó ló kú sí ni, ọmọ ló kú sí ni, bàbá rẹ̀ ló kú ni, ìyá rẹ̀ ló kú ni, ẹnìkan ló jáde láyé fún ni, ká súnmọ́ ń tọ̀ ń ká lọ ṣe wáàsí fún, ká lọ pàrọwà fún pé tọ̀ kò bẹ̀rẹ̀ lórí yín o, ẹ mú mára ni o, ẹ ṣe sùúrù ni o. Á sọ gbogbo ọ̀rọ̀ tá a sọ tọkàn rẹ̀ yóò fi balẹ̀ pé ah, nǹkan ṣe mí àmọ́ mo réèyàn, kí nǹkan ṣe yàn kéèyàn réèyàn, Ìsìláàmù fẹ́ bẹ́ẹ̀, n ti ń jẹ́ kéèyàn lọ ṣe tanzia nìyẹn.
Fayuqalu lil muslimi a'zama Allahu ajraka.
Gbólóhùn tí ó wá jáde lẹ́nu ẹni tó lọ pàrọwà fún yàn, gbólóhùn tí ó jáde lẹ́nu ẹ̀ ni pé yóò máa sọ fọ́mọ ìyá rẹ̀ tí nǹkan ṣe pé a'azama ajraka, ohun tó ṣe èyí lágbára o, àmọ́ ń tá a tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba fún ẹni pé kọ́lọ́run jẹ́ kí ládàá rẹ̀ ga lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé kò rọrùn ká gbọ́mọ sí, kò rọrùn ká gbé aya sí, kò rọrùn ká gbọ́kọ sí, kò rọrùn ká gbàbúrò sí.
Allahu ajraka.
Ẹni tí nǹkan ṣe ni á jẹ́ ó mọ̀ wípé ládàá tó tóbi ń bẹ fún lọ́dọ̀ Ọlọ́run tó bá ṣe sùúrù tó bá gbà fọlọ́run.
Wa ahsana azaaka.
Kọ́lọ́run wá jẹ́ kí n tí ń ṣe ẹ̀yìn kó padà rẹ́yìn dáadáa níbẹ̀, sùúrù tó bá ṣe kó padà ẹ̀yìn sùúrù náà kó dùn, kó dáa ju n tó ṣe é lọ. Ká sọ bẹ́ẹ̀ fẹ́ni tí nǹkan bá ṣe, ní tí Islam fẹ́ fún wa pẹ̀lú tanzia ni.
Wa ghafara limayyitika.
Ẹ wàá ṣàdúrà tẹ́ bá sọ bẹ́ẹ̀, ẹ wàá sọ gbólóhùn pé wà gáfárà Allahu limayyitika, kọ́lọ́hún kó ṣàforíjì fún òkú rẹ̀ tó kú. Yẹn ni pé tanzia yẹn, bí nǹkan bá bọ́fọ̀ bá ṣe èèyàn, bókú bá kú èèyàn, ní Islam gbà á láyè pé ká lọ sọ bẹ́ẹ̀ fẹ́ni tí òkú kú fún pé bàbá ẹ ṣe sùúrù, Ọlọ́run yóò fún yín ládá tó pọ̀, lẹ́yìn wá àgbà náà ọmọ ìyá yín tó lọ náà Ọlọ́run yóò ṣàforíjì fún, ká lọ sọ bẹ́ẹ̀ fún ẹni tí nǹkan bá kàn.
Wa yu'arrifuha al-fuqaha rahimahumullah.
Àwọn onímọ̀ fíkíhù, àwọn tó rìn nípa ẹ̀sìn Islam, tán gbọ́ àgbọ́yé ẹ̀sìn, àwọn ń jẹ́ ọmọ ayé ọba ìkáàánú Ọlọ́run ọba ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá wọn sọ báyìí fún wa wípé.
Anna at-ta'ziyata hiya at-tasliyatu wal-khathu ala as-sabri.
N tá ń pè ní tanzia ni pé hiya tẹ̀sílíyàtù, òun náà ní ká lọ ṣe àrọwà, ká lọ ṣe àrọwà ní pé ká lọ fún ẹni tí nǹkan ṣe ní sùúrù, ká má dáadáa wàhálà tó bá, ká má dáadáa mùsíbà tó bá, tá a bá ti gbọ́ gbàrà báyìí ká má retí pé kóun gangan pè wá mọ́, ká lọ bá pé Aláàjì a máa gbọ́ báyìí, ẹ ṣe sùúrù ni o, ẹ mú mára ni, ẹ gbà mára ni.
Yàtù.
Àwọn onímọ̀ fi yé wa pé n tó yẹ ká lọ ṣe nìyẹn tí mùsíbà bá kan ẹnìkan nínú wa.
Wal-khathu ala as-sabri biwadi al-ajri.
Ká wá sọ fẹ́ni tí nǹkan ṣe wípé kó á ṣe lójú kòkòrò sùúrù, torí pé ohun tọ́rọ̀ kàn ní pé ká lọ wà ní sùúrù, alkhasa ala sabr, ká sọ fún pé kó ní àmúmára, ká sì máa sọ fún pé ẹ̀san tó pọ̀ Ọlọ́run bá ti pa léṣe kalẹ̀ fún tó wá lè ṣe sùúrù.
Biwadi al-ajri. Wad-du'a lil-mayyit wal-musab.
Ká sì wá ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúà fẹ́ni tó kú náà, ẹni tó jáde láyé náà, ká ṣàdúà fún pé ah, lágbájá Ọlọ́run ó sì foríjì o, Ọlọ́run ó yọ́nú sí o. Ẹ̀ṣẹ̀ tó máa ń mọ̀ṣẹ̀ àtẹ̀yí tí ò máa ń mẹ̀ṣẹ̀, kọ́lọ́run bá a ṣe kí ni o, kó bá a yáàfi rẹ̀. Wọ́n ní ká ṣàdúrà fẹ́ni tí àwọn nǹkan bá, ká sì ṣàdúrà fún òkú tó kú fún wọn lẹ́ẹ̀kan náà.
ولا شك أن التعزية مما يخفف على المصاب.
Àwọn onímọ̀ yìí ń sọ fún wa pé tá a bá lọ ṣe bẹ́ẹ̀, tá a jáde kó ń lé, ìṣe láwa nìkan ni, ìṣe léyàn méjì ni, ìṣe ní jàmáà ni. Tá a bá lọ bá ẹni tí nǹkan ṣe, tá a lọ bá, tá a lọ jókòó tì, tá a lọ ró tì, tá à ń sọ̀rọ̀ fún lọ́tún, tá à ń sọ̀rọ̀ fún lọ́sì, ó wà nù tí ó gbé ìnira tó kan ẹ̀ kó yóò gbé fúyẹ́. Ṣé gbogbo àtà bá wà ń bẹ̀ ẹ̀hún náà mọ̀ rí pé ah, alhamdulillah, nǹkan ò ṣe mí tán kí n tún fẹ́yàn kù, mo ríyàn lára mi. Yóò gbé fúyẹ́ kó lára rẹ̀, kò ní jẹ́ kí mùsíbà yẹn lágbára lórí ẹ̀.
ويذيب الهم.
Yóò wá gbé ìrònú tó fẹ́ máa rò pé ìyàwó mi lọ, bó mo fẹ́ gbà, ọmọ mi lọ, mo fẹ́ gbà. Ìrònú tí máa ń wà láyà ẹni tí nǹkan bá ṣe ni yóò dínkù, yóò sì gbé kó. Wàyùzílù.
ويزيل الغم.
Bẹ́ẹ̀ náà ni yóò gbèrò ìròyìn tí máa ń jẹ́ kéèyàn sọ̀sọ́kùsọ, tí máa ń jẹ́ kéèyàn ro àròkàn tí ó máa mí rìn tó tún lè fa àìsàn míì, yóò gbé kó láyà rẹ̀.
ولذلك جاءت الشريعة باستحباب التعزية
Òun ló fa ń gbà tá a wo ọ̀tún tá a wo sí ṣẹ̀rí àwa òfin Islam, ó rí pé ó wọlé afẹ́ bẹ́ẹ̀, afẹ́ bẹ́ẹ̀ fáwọn tó wà lẹ́yìn ẹni tí nǹkan ṣe, afẹ́ fún wọn pé kí wọ́n wá lọ, afẹ́ fún wọn pé kí wọ́n wá lọ, kán lọ pa àrọwà fún, kán lọ bá kẹ́dùn, kán lọ ṣe wáàsí fún, kán ṣe sùn, kán lọ fún ní sùúrù, kán fi nǹkan wé nǹkan fún pé tọ́ dákun gbà á mọ́ra, àmọ̀pó le, àmọ̀pó lágbára, àmọ́ báwo láti ṣe sùúrù náà la ṣe.
تحقيقا لمقصد التعاون على البر والتقوى.
Kí ni òfin Islam fẹ́ lò ń bẹ̀ ni wípé òfin Islam fẹ́ lo ọ̀rọ̀ kan tọ́lọ́run bá pa á láṣẹ rẹ̀ wípé ká máa ró tira wa lápapọ̀ lórí dáadáa ṣíṣe, ká máa ró tira wa lápapọ̀ lérí ìfúnra wa ní ọ̀nà bá ṣe máa bẹ̀rù Ọlọ́run ọba. Islam fẹ́ bẹ́ẹ̀, wọ́n gbé sábẹ́ iṣẹ́ àlọ́ ṣe táǹsì àtàlọ́ ṣe ni, wọ́n gbé sábẹ́ báàbò ta'awuna alal birri wa taqwa, ìbára ẹni lò lórí dáadáa ṣíṣe, ìbára ẹni lò lórí ìbẹ̀rù Ọlọ́run abẹ́ ni wọ́n kì í sí.
تقوى والتصبر والرضا بالقضاء.
Ká sì wá ara wa ní sùúrù pé a máa gba kádàrá Ọlọ́run ọba ni, a máa yọ́nú sí ní tọ́lọ́run ọba mú wa ni, gbogbo ọ̀rọ̀ tá a bá mà tá a lè sọ gbérí ọ̀nà ni fẹ́ni tí nǹkan ṣe kọ́kàn rẹ̀ lè balẹ̀, á sọ fún pé a máa ń gbà mọ́ra ni kádàrá Ọlọ́run ọba tó bá gbé wá, ẹ̀dá máa ń tẹ́ ọgbà ni máa fi ń sinmi. Ẹ̀rí bẹ́ẹ̀ bórin la bá lè kọ́ fi sọ́ fún láwọn orin kéwú, bí àdìsí la bá lè ké fún, a lè ké fún, bí àyà la bá lè ké fún, tá a fi sọ àwọn ọ̀rọ̀ yìí fún lẹ́ni tí ń ṣe wáàsí fún, kọ́kàn rẹ̀ lè balẹ̀ wípé n tó ṣèwọ̀n yìí àṣeládá ń bẹ́ẹ̀ tí a bá ṣe sùúrù.
وتواصي بالحق وتواصي بالصبر.
Ká sì má bẹ̀rù láti sọ òdodo fẹ́ni tí nǹkan ṣe, kó mọ̀ wípé òun kọ́ làkọ́kọ́ ẹni tí mùsíbà yìí kọ́kọ́ bá, kó sì mọ̀ pé òun kọ́ lòun ó jẹ ẹnì kẹyìn. Ètò ayé ni, súnà ayé ni, àtàwáṣe bil haqi, ká fi òdodo bá sọ̀rọ̀, wàtàwáṣe bis sabri, ká sì fi sùúrù bá sọ̀rọ̀ pé báwo la ṣe, òòsà lè torí ẹ̀ lọ́wọ́ kànga, òòsà lè torí ẹ̀ lọ dìmọ́kùn náà, òòsà lè torí ẹ̀ lọ bọ́ sójú títì kí mọ́tò gbá ẹ dànù.
بالصبر. الله أكبر.
Á ṣe wáàsí fún, á fi hàn wípé tọ́ òun nìkan ló wáyé, ó wá di tí ń pé méjì, ó wá di tí ń pé mẹ́ta. Bẹ́ẹ̀ náà látùn máa fira wálẹ̀ lẹ́ọ̀kọ̀ọ̀kan lẹ́ọ̀kọ̀ọ̀kan títà tó padà sí bá a ṣe wá.
ولذلك كان النبي صلى الله عليه وسلم يعزي أصحابه في مصائبهم.
Tàbá wo ẹni tó kọ́ fi ìgbésẹ̀ yìí lélẹ̀, ẹni tó fi ìgbésẹ̀ ká máa lọ bára wa kẹ́dùn yìí lélẹ̀, òun náà ni Ànábì wa Muhammad. Ó mọ rírì ń ta ń sọ yìí, ó sì mọ pípàtàkì rẹ̀. Tí àdánwò bá bá kanú àwọn sọ̀hábà rẹ̀, ànábì ajáde ńlé yóò lọ bá wọn pé ẹ pẹ̀lẹ́, ẹ kú rọ́jú, ẹ kú ara farakù, ẹ kú àmúmára ntọ́lọ́wọ́n bá mú wa. Kánà nàbí sallallahu alaihi wasallam yu'azzi ashabahu, ànábì a
يعزي أصحابه في مصائبهم.
máa lọ bá àwọn sọ̀hábà rẹ̀, a máa lọ bá wọn kẹ́dùn lórí àdánwò tó bá bá wọn, lérí ìṣòro tó bá bá wọn. Kì í jókòó ńlé pé wọn àpè mímí ò ní débẹ̀, yóò lọ bá wọn, yóò lọ bá wọn ni. Tó bá ti gbọ́ kẹ́rẹ́ pé ha, àwọn jàmáà lẹ́yìn òun ni nǹkan ṣe yìí, yóò lọ bá wọn, yóò lọ kí wọn ni pé ẹ pẹ̀lẹ́, irú eléyìí ò ní wá mọ́ o. Àmọ́ ohun tí ń jẹ́ kí pípọ̀ wa máa sá lónìí pé wọ́n máa fojú di pé ta ló àpè, ta ló àpè, ẹ lọ yọ gbólóhùn yìí kò lẹ́nu.
الله أكبر.
Ẹ̀tọ́ wa nínú Ìsìlámù ni pé ńgbà tá a bá gbọ́ pé nǹkan ṣe wá, ká jáde lọ, ká lọ kí ẹni tí nǹkan ṣe, ká ṣe sùúrù fún tó pé a máa dùn mẹ́lòmí nípa ìmáàmù lágbájá náà wá kí wa o, ìmáàmù lágbájá náà wá béèrè wa o, kò dúró ká pè é náà o, Àmọ́ ẹlòmíì yẹ̀yẹ́ náà máa fi ẹ́ fi ṣe pé àwọn ti tún dé, wọ́n ti kágbádá wọ̀, ká lè pè wọ́n jẹ́ ọjọ́ 4 ni, ká lè pè wọ́n jẹ́ ọjọ́ 8 ni. Òun ló fà á ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sára láti ṣojúṣe àtànzíyà.
Wa ma zala al-muslimuna yu'azzi ba'duhum ba'da.
Kẹwàá àwọn mùsùlùmí tó mọ rírì ń ta ń sọ yìí, tán máa pín pàtàkì rẹ̀, wọ́n kù lẹ́nu ẹni tí máa ń lọ bára wọn kẹ́dùn. Tí nǹkan bá ṣẹlẹ̀ lágbolé kan, ọ̀tún ó ti pọ̀ tó, ǹjẹ́ o gbọ́ mùsíbà báyìí máa bá wọn níbi báyìí, ǹjẹ́ o gbọ́ wàhálà báyìí máa ṣẹlẹ̀, ǹjẹ́ o gbọ́ ìyàwó báyìí máa lọ níbi báyìí, ǹjẹ́ o gbọ́ bàbá alẹ́ náà lọ. Almuslimuna máa záàlú yòówọ́n sí bàdọ̀ ń bàdọ̀, wọ́n kù lẹ́ni tán ń lọ bára wọn kẹ́dùn, tán sì ń bára wọn pàrọwà lérí tó bá ṣẹlẹ̀ láàrin ara wọn.
زالوا ثم بعد. واتفق العلماء على مشروعية التعزية واستحبابها.
Gbogbo àwọn olùmọ̀ àgbáyé kò sẹ́nìkan tó tako iṣẹ́ dáadáa ni. Gbogbo àwọn olùmọ̀ àgbáyé ni wọ́n fẹnu kò pé nǹkan dáadáa ni. Nǹkan dáadáa ni kí mùsùlùmí lọ bá ọmọ ìyá rẹ̀ mùsùlùmí kẹ́dùn. Nǹkan dáadáa ni kí mùsùlùmí lọ ṣàrọwà fún mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ tí wàhálà bá bá. Gbogbo olùmọ̀ àgbáyé ni kò sẹ́ olùmọ̀ àgbáyé kan tó tako pé mo lè àtúngbé yẹn kó, torí pé wọ́n mọ̀ pé min babi ta'awun alal birri wat taqwa.
والتقوى.
Abẹ́ ibi tán kì í bọ̀ ni pé àá ó yẹ ká ríra wa ńgbà tí nǹkan bá ṣe wá. Kódà ẹlòmíì á máa béèrè pé ah imam, gbogbo bó ṣe ṣe wá tó yẹn ṣẹlẹ̀ ẹ̀gbọ́n ni, gbogbo àti ẹ̀rí kẹtẹ̀ wá bá a kẹ́dùn ẹ̀rí bẹ́ẹ̀. Àwọn olùmọ̀ lágbàáyé wọ́n fẹnu kò sí pé nǹkan dáadáa ni. Tá a bá gbọ́ pé nǹkan ṣe yàn, ká lọ bẹ̀, ká lọ ṣe kí ni o, ká lọ kí wọn, ká ṣe wáàsí fún wọn.
ومما استدلوا به قوله تعالى
Nígbà tí wọ́n wò ó lọ, tán wò ó lọ, tán wò ó lọ, tán wò ó nú Alukurani lọ, ọ̀rọ̀ Ọlọ́run tán fi jẹ́rìí tá à ń sọ yìí, òun ni ọ̀rọ̀ Ọlọ́run ó ti ń sọ báyìí pé nù alálẹ̀ birri wa taqwa
وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان.
wal udwan. Áyà yẹn ni wọ́n lọ mú pé Ọlọ́run mà káre, tọ́lọ́run sọ àsọtán ọ̀rọ̀, tọ́lọ́run bá kókó lẹ̀ wípé wa ta'awanu alal birri, ẹ̀wọ̀n abára ń ṣe lórí dáadáa.
على البر والتقوى
Gbogbo ń tẹ́ bá ti rí kó da tó lè fọmọlàkejì lọ́kàn balẹ̀, tó lè kó dùnú wọgbùnú gbèsè ayé ẹ̀, tó lè mú lọ síwájú bá, tó lè jẹ́ kó mọ̀ pé láàrin àwọn èèyàn ló ń wà, àwọn ò sí láàrin àwọn ẹranko. Ta'awanu ala hadha shay, ẹ pa ọ̀pọ̀ lórí ẹ̀, kọ́tún wá, kó sì wá, kíwájú wá, kẹ́yìn wá, kọ́mọdé wá, kálàgbá wá, kó mímọ̀ wá, kálà ìmọ̀kan wá, kẹjọ àpapọ̀.
وتعاونوا على البر والتقوى.
Kẹjọ àpapọ̀ sọ́dọ̀ ẹni tí nǹkan ṣe lórí ìbẹ̀rù Ọlọ́run, nítorí tọ́lọ́run ní kẹwàá, kẹ má retí pé tọ́ àwa kì kò tiẹ̀ fún wa ní nǹkan kan, àwa kì kò tiẹ̀ bù wá wò, àwa kì kò tiẹ̀ gbà wá dáadáa, kò lè ráyè gbogbo yẹn mọ́. Ńgbà tẹ́ fẹ́ bá kẹ́dùn, ńgbà tẹ́ fẹ́ wá wò ó nì lẹ́sẹ̀kẹsẹ̀ náà kọ́ ni ó ti ríran pé ó yẹ kí n ṣe báyìí, ó yẹ kí n ṣe báyìí, torí pé inú rẹ̀ ò dùn, ó wà ní òṣòro lọ́wọ́. Ẹ lọ́dọ̀ ẹ̀ kẹ́ lọ gbé ṣòro kó, ẹ lọ́dọ̀ ẹ̀ kẹ́ lọ gbé nira kó. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ìdùnnú ló padà jẹ́ fún un.
وهذا أحسن ما يستدل به في تعزية
Èyí náà dá, ó sì tó ní tá a lè fi ṣẹ̀rí. Áyà yẹn náà dá, ó sì tó ní tá a lè fi ṣẹ̀rí lérí ọ̀rọ̀ pé bí nǹkan bá ṣe wá, ká lọ kíra wa pẹ̀lẹ́, ká lọ bára wa kẹ́dùn. Ẹ̀yin náà tó ńgbà tó lọ́n sọ pé wa ta'awanu 'alal birri wa taqwa, kí la tó ń wá káàkiri?
تقوى.
Ọlọ́run ní ẹ pa ọ́ pọ̀, kẹ́ máa lọ dúró tira yín lérí dáadáa, kẹ́ máa lọ ràn ara yín lórí àánú, kẹ́ máa ràn ara yín lọ lérí ìrànlọ́wọ́. Eléyìí náà tó, eléyìí náà tó ní áyà tá a lè fi jẹ́rìí lérí ọ̀rọ̀ yìí, kí gbogbo ẹni tó yẹ máa sọ pé mbọ́nà àti rọ́rọ̀ yẹn kò, bọ́nà ti rí yẹn kò, áyà tó sọ́dà, áyà tó sọ ọ́ lẹ ti gbọ́ yẹn. Ọlọ́run ní wa ta'awanu 'alal birri.
على البر والتقوى. وثبت في صحيح أن رسول الله صلى الله عليه وسلم قال
Ó wá fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad kí àtọ́là kó máa lọ́ba tí ń sọ báyìí fún wa wípé
والله في عون العبد ما دام ما كان العبد في عون أخيه.
abdu fi àwọn àkí. Ànábì ń sọ fún wa wípé dájúdájú Ọlọ́run ọba ó ti dúró gbọ́n, ó ti fẹsẹ̀ méjèèjì dúró. Ọlọ́run ọba dúró lérí ìtani lẹ́yìn ìtani, lẹ́yìn ẹnìkan tó ń lọ dúró ti ọmọ ìyá rẹ̀ lérí òdodo, lẹ́yìn ẹnìkan tí ń lọ dúró ti ọmọ ìyá rẹ̀ pójú òní tì í, pọ̀rọ̀ rẹ̀ òní dàrú, ìlọsíwájú ò máa bà. Ọlọ́run ọba ti dúró dáadáa lẹ́yìn èèyàn bẹ́ẹ̀ pé àá, bó o ṣe dúró lẹ́yìn ọmọ ìyá rẹ̀ yìí, èmi Ọlọ́run bá wà lẹ́yìn tiwọ́ náà, ojú òní tiwọ́ náà, yóò ṣeé ṣe fún wọn náà, ìwọ náà rà láàánú, ìwọ náà rà látìlẹ́yìn. Ànábì wa Muhammad ń fi ọ̀rọ̀ yẹn fi jẹ́rìí ọ̀rọ̀ tá a sọ wípé lópin ìgbà tó jẹ́ pé ìlọ tó lọ tó lọ kí ọmọ ìyá rẹ̀, ó lọ gbé ìnira kó fún ni, ó lọ gbé ìṣòro kó fún ni, ó lọ gbé ìrònú kó fún ni, Ọlọ́run yóò gbé ìrònú kó fún wọn náà.
وتحصيل التعزية بكل لفظ يسلي المصاب ويصبره.
Ká wá lọ kẹ́dùn pẹ̀lú èèyàn yìí, àbí ká lọ ṣàrọ̀wà fún ẹni tí nǹkan ṣe yìí, Pẹ̀lú gbogbo gbólóhùn tá a mọ̀ lẹ́nu tá a lè sọ tá a fi gbé nira kó fẹ́ni tí wàhálà bá ní o. Kò ní gbólóhùn kan lẹ́ṣà lọ́tọ̀ wípé dandan náà ni kẹ́ há gbólóhùn báyìí. Lóòótọ́ ànábì gbé àwọn gbólóhùn kalẹ̀, àmọ́ gbogbo gbólóhùn tá a mọ̀ ní gbólóhùn àánú, ní gbólóhùn pẹ̀lẹ́pẹ̀lẹ́ tá a lè fi bá ẹni tí mùsíbà bá, tá a lè fi bá sọ̀rọ̀ tọkàn rẹ̀ yóò fi balẹ̀, Ìsìlámù gbà wọlé bẹ́ẹ̀.
ويغثه على اكتساب الأجر عند الله.
Gbólóhùn tá a lè máa bá sọ, wáàsí tá a lè máa ṣe fún, ọ̀rọ̀ fọkànbalẹ̀ tá a lè máa sọ fún, tóun náà fi rí pé tóun bá gbà fọ́lọ́run lérí àdánwò tó dé yìí, a òun ò rí ládàá tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, òun ni ká lọ sọ fún ẹni tí nǹkan bá ṣe.
قال الشوكاني رحمه الله.
Àfáàwọ̀ àgbà tí ń jẹ́ Ṣàukání, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá ń sọ báyìí fún wa pé
فكل ما يجلب للمصاب صبرا يقال له تعزية.
gbogbo gbólóhùn tá a lè sọ tí ó fa ìfọ̀kànbalẹ̀ fẹ́ni tàdánwò kàn, tí ó fa ìdùnnú fẹ́ni tí wàhálà bá, tí ó fa ìyọnú, tí ó sì fa ìdùnnú fẹ́ni tí àdánwò kàn yìí, òun ni ká sọ fún. Kullu kalma kullu lafz yajilbu al-musabu sabran, tí ó jẹ́ sùúrù fẹ́ni tí nǹkan kàn, torí pé nǹkan ló kàn o, a gbọ́dọ̀ tún débẹ̀ máa sọ̀rọ̀ lákọ̀ọ́lákọ̀ fún, a máa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún.
يجلب للمصاب صبرا يقال له تعزية.
Irú gbólóhùn bẹ́ẹ̀ gbogbo tí ó jẹ́ gbólóhùn fọkànbalẹ̀ ni wọ́n ń pè ní gbólóhùn tanzia.
ويصل به للمؤزى الأجر والمذكور في الأحاديث.
Táwa sọ á sọ̀rọ̀ gbólóhùn náà bẹ́ẹ̀ wípé ẹni tá a sọ bẹ́ẹ̀ fún, ẹni tá a sọ bẹ́ẹ̀ fún yóò máa retí ládá tó pọ̀, yóò sì máa retí ẹ̀san tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run lérí àdánwò tó bá ní.
ومما ورد النبي صلى الله عليه وسلم في ألفاظ التعزية.
Lérí ọ̀kánkán bí tá a dé ní náà ládàá dúró sí, tá a bá ti wá padà wá, báwo ni irú gbólóhùn wo ni ànábì fi kẹ́dùn fún àwọn sàhábà rẹ̀, irú gbólóhùn wo ni ànábì fi sọ àrọwà fún àwọn sàhábà rẹ̀, ibẹ̀ náà láti gbé padà, torí pé Ìsìlámù ò lọ lásán, ànábì ò sì fi nǹkan kan lẹ̀ fún wa láì ṣàlàyé fún wa, kó lè máa jẹ́ ọ̀nà, kó lè máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Wa Ṣàwọ́kání sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Ìsìlámù tó gbọ́ aláyè wípé ká máa lọ kẹ́dùn fún ẹni tí nǹkan bá ṣe, ká lọ rótì kó mọ̀ pé òun léèyàn, kó mọ̀ pé inú ẹ̀sìn dáadáa lòún wà. Ó ní gbólóhùn tá a fẹ́ lọ bá sọ ni wa kullu ma yajlibul musabu sabran,
بران يقال له تعزية.
gbogbo gbólóhùn tó lè fa sùúrù fẹ́ni tí àdánwò kàn, tó lè fa ìfọ̀kànbalẹ̀ fẹ́ni tí ṣòro bá, ẹni tó ọmọ kú sí ó fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wa, ẹni tí aya kú sí ó fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wa, ẹni tí ọkọ kú sí ó fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wa. Bàbá wa Ṣàwọ́kání sọ fún wa pé gbogbo gbólóhùn tó lè fa sùúrù fún,
يقال له تعزية.
òun náà ń pè tanzia ní Islam.
ويحصل به للمؤذى الأجر المذكور في الأحاديث.
Ó wá ń já sí wípé ẹni tó lọ sọrú ẹ̀ fún yàn, ẹni tó lọ sọrú ẹ̀ fún yàn ládàpọ̀ fún tó fẹ́ gbà, ẹni tó ń sọ fún gangan tó bá gba sùúrù tó ṣe sùúrù ládàpọ̀ fún òun náà tó fẹ́ gbà nínú ọ̀rọ̀ àwọn ànábì tó pọ̀.
ومما ورد النبي صلى الله عليه وسلم في ألفاظ التعزية.
Nínú àwọn táwọn àwọn olùmọ̀ tán lọ tú ọ̀rọ̀ ànábì wò, wọ́n wò lọ́tún, wọ́n wò lósì pé tọ́ ànábì ó sáà ní gbólóhùn kan tí wọ́n ń sọ fún àwọn sàhábà ńgbà tó bá dọ́dọ̀ wọn.
الله أكبر.
Wọ́n wá wá kàn títí wọ́n rí gbólóhùn náà jáde pé ẹni bá fẹ́ gba ládàá táàzíà ẹni pípé kó lọ tíráì kó lọ há ọ̀rọ̀ tá ànábì máa ń sábà sọ fún àwọn sàhábà rẹ̀ kóun náà máa gbé jáde.
إن لله ما أخذ
Ànábì a máa sọ fún àwọn sàhábà tó bá dọ́dọ̀ wọn pé inna lillahi ma akhadha, Ọlọ́run ọba ló ní tó gbà,
ما أخذ وله ما أعطى.
Ọlọ́run ọba ló fún wa, òun náà ló gbà. Ìtumọ̀ rẹ̀ ni pé a ò wáyé lásán, Ọlọ́run ló dá wa. Bàbá ọmọ yín tẹ́ ẹ bí, ẹ̀yin kọ́ lẹ ní, Ọlọ́run ọba ló fún yín, Ọlọ́run ọba ló sì gba ohun tó fún yín padà. Ó ní nǹkan ò lè gba nǹkan kábàájà, ó ní nǹkan ò lè gba nǹkan rẹ̀ padà.
الله أكبر.
Pẹ́tọ̀ bàbá ẹ bá mú kínní ìdání, gbogbo wa tá à ń jọmọ lọ́dọ̀ àwọn bàbá wa lónìí, wọ́n fi yá bàbá ni.
Gbogbo wa tá à ń jẹ́ ìyàwó lọ́dọ̀ àwọn ọkọ wa, wọ́n fi yá ọkọ ni. Gbogbo ohun tí ń jọ́kọ lọ́dọ̀ ìyàwó rẹ̀, wọ́n fi yá ìyàwó ni.
Allahu Akbar. Allah.
Bó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, Ànábì ní ká lọ fi gbólóhùn yìí fi yí ẹni tí nǹkan bá ṣe pé
Inna lillahi ma akhadha.
gbogbo ohun tọ́lọ̀ ń gbà lọ́dọ̀ wa tá à ń jara mọ́lẹ̀, ìjara mọ́lẹ̀ náà tẹ̀dọ́gba ní Islam. Gbogbo ohun tọ́lọ̀ bá gbà lọ́dọ̀ wa tá à ń sunkún ni, tá à ń bara jẹ́ yẹn, lillahi ma akhadha, Ọlọ́run ló ní tó gbà níwọ̀n là á gbọ́dọ̀ bara jẹ́.
Wa lahu ma a'ta.
Nígbà tá a fi ń jẹ́ ẹ̀bùn, nígbà tá a fi ń jẹ́ ẹ̀bùn tá a wà lọ́dọ̀ ẹni tá a wà, ẹ̀bùn Ọlọ́run náà tó ní wá tá a wà lọ́dọ̀ rẹ̀.
Allahu Akbar. Wa kullu shay'in indahu bi ajalin musamma.
Bí ajalẹ̀ musamma, gbogbo ohun tọ́lọ́run ọba dá yányán, èyí tí ń mí àtèyí tí ò mí, Ọlọ́run ti fòdùn wọn gbà tí nǹkan náà ó ṣe o. Gbogbo ohun tọ́lọ́run ọba dá, láwọn èèyàn ni, láwọn ẹranko ni, láwọn àlìjànú ni, Ọlọ́run ti fòdùn wọn gbà tá a fẹ́ gbébi tá a wà dà. Bó bá ń bẹ lọ́dọ̀ bàbá rẹ, tó o bá tí ì jáde láyé títí tí bàbá rẹ bá lọ, tó bá dọ́lọ́mọ, tó bá dá láya, ó lódùn wọn ọjọ́ tó o fẹ́ lò ló fa ló o tí ì lọ.
Allahu Akbar.
Ànábì máa ń fi ń yé ẹni tí nǹkan bá kàn pé wa kullu shay'in indahu bi ajalin musamma.
Bi ajalin musamma.
Gbogbo nǹkan pátá lọ́dọ̀ Ọlọ́run ọba ló láàlà, ló sì lásìkò tó fẹ́ ṣe níbi tó wà. Ànábì a máa sọ gbólóhùn yẹn fẹ́ni tí nǹkan ṣe láti lè fi lọ́kàn balẹ̀ pé lágbájá tó lọ òdédé lọ, àsìkò tó fẹ́ lò lọ Ọlọ́run ọba ló tó, lọ́lọ́run fi gbà á padà. A jẹ́ pé kí gbogbo akó máa wà lẹ́mìí wa bẹ́ẹ̀ pé bọ́gbọ̀n ọdún ni, bógójì ọdún ni, bá àádọ́rin ọdún ni, bá àádọ́ta ni, bí ọgọ́rin ni, bó fẹ́ lé lọ́gọ́rùn-ún ni, nígbà kan náà ni ó ṣàjẹ́ nígbà tó lọ́wọ́ bá sọ ọ́ dáa.
Fasbir waqtasib.
Ànábì ní Ànábì ó máa wá sọ fẹ́ni tí nǹkan ṣe pé fàṣibír, sùúrù dọwọ́ rẹ̀, wákàtà ṣe wọ́n náà bó ṣe gba ládá níbẹ̀, torí pé ládá ń bẹ níbi sùúrù ṣíṣe.
Bir waqtasib.
Lọ́lọ́run fi sọ fún wa ní àánú Al-Qur'an pé alladhina iza asabahum musibatun qalu inna lillahi wa ilayhi raji'un.
Sabatihum musibatu qalu inna lillahi wa inna ilayhi raji'un.
Ọlọ́run láwọn tí mùsíbà máa ń kàn tí wọn ò retí kẹ́nìkan ṣe wáàsí fún wọn, táwọn náà máa sọ pé tọ́ inna lillahi, ọ̀dọ̀ Ọlọ́run ọba la ti wá, ohun tó lọ fún wa yìí àtọ̀dọ̀ Ọlọ́run ni, àwa gan tí nǹkan lọ fún àtọ̀dọ̀ Ọlọ́run ọba la ti wá, wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ Ọlọ́run náà láti padà sí.
Raji'un.
Ọ̀rọ̀ náà lànàbì ń túmọ̀, ááyà yẹn lànàbì ń túmọ̀ pé lillahi ma akhadha wa lahu ma a'ta wa kullu shay'in indallahi bi ajalin musamma fasbir waqtasib.
Walil ummata kullu shay'in indahu bi ajalin musamma fasbir waqtasib.
Ànábì ní gbólóhùn yẹn ni ká máa lọ sọ fún ẹni tí mùsíbà bá bá tàdánwò bá bá.
Wa amma ma yata'allaqu bil ma'tami.
Kẹwàá ká ṣe táńsíà yìí, ọ̀rọ̀ pọ̀ lábẹ́ ẹ̀ lọ́dọ̀ àwọn olùmọ̀. Àwọn olùmọ̀ sọ fún wa pé tọ́ báwo la ṣe é gbà, torí ó yẹ ká láàyè wa níwọ̀nba. Táńsíà a lè pe ẹni tí nǹkan ṣe nígbà tá a wà láyé fóònù nísìn ká bá sọ̀rọ̀.
Allah.
Bẹ́ẹ̀ ni a lè rìn lọ́ba tíbi tó bá wà tó bá yá sí wa pé à ó yẹ ká rìn dọ́dọ̀ rẹ̀, ká tiẹ̀ lọ yẹn ó fẹ́ẹ̀ pé ju ká pè ní fóònù lọ tá a bá wà láyè kan náà.
Allah.
Ó da àwọn olùmọ̀ rí pé tọ̀ ẹni tí nǹkan ṣe lápèjúwe bàbá bímọ mẹ́wàá, torí ọ̀rọ̀ wọn máa ń lọ nígboro táwọn èèyàn á máa fẹnu da táńsíàrú. Bàbá bímọ mẹ́wàá lápèjúwe, ẹ̀tọ́ àwa tá a mọ gbogbo àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn, ẹ̀tọ́ wa dọ́dọ̀ wọn ṣàrọwà fún wọn, ẹ̀tọ́ wa dọ́dọ̀ wọn ṣe wáàsí fún wọn. Àwọn olùmọ̀ánítọ̀ irú yẹn nísì yóò mú wàhálà dání. Lápèjú ọmọ kan bẹ ń Sàkété, ọmọ kan bẹ ń Pòbẹ́, ọmọ kan bẹ ní Tógó, ọmọ kan bẹ níbìkan, a sì mọ gbogbo wọn, àjọ gbé àjọ dàgbà ní, àjọ ń lọ àsìkò ní. Àwọn olùmọ̀á sọ pé báwo láti èrò táṣí àyẹn gbà tán bá níbìkan tán lè papọ̀ sí, tán bá níbìkan tán lè papọ̀ sí, torí sẹ̀ríà níta wọ́n fẹ́ ṣe táṣíà, a gbọ́dọ̀ ṣe ìṣtìmọ́, a gbọ́dọ̀ parapọ̀.
Tó
Àwọn olùmọ̀ká ní rárá, ẹ jẹ́ á gbé kínní ìfúyẹ́ fún àwọn èèyàn, ká má mú kankan kan. Ẹ̀rí bẹ́ẹ̀ wọ́n wá sọ fún wa pé irú àwọn eléyìí nísì wọ́n á wo ibìkan táyé lè pa gbogbo wọn pọ̀ sí, táwa bá wọn, táwa kí wọn pẹ́ kú rọ́jú, ẹ pẹ̀lẹ́ ní tó ṣe yín, àdúrà tá bá ní á ṣe fún wọn, àdúrà tá bá ní á ṣe fòkùn wọn tó kú. Àwọn olùmọ̀ sọ wá pé kò gbọdọ̀ kọjá ọjọ́ mẹ́ta, táǹtì àyàn ò gbọdọ̀ kọjá ọjọ́ mẹ́ta. Àwọn olùmọ̀ míì sọ pé gbogbo ìgbà tá a bá rántí sí, tá a bá gbọ́ sí, gbà náà ní ká kí wọn. Ẹ̀rí bẹ́ẹ̀ ó dáa, wọ́n á ṣe táǹsíà, ìlú kọ̀ọ̀kan ló ní àádá rẹ̀ níbi táǹsíà tá a wí.
bàdùrà khasanu tayyibu.
Omi ìdá nínú àwọn táǹsíà yìí tá a lè gbà wọlé, omi sì dá tí ò dá. Ó dá wọ́n wá nínú ọ̀rọ̀ tán ní ká yanjú, òun náà ni lẹ́yìn táǹsíà almatam, pípapọ̀ tá a máa ń papọ̀ lọ́dọ̀ ọmọ olókù Pípapọ̀ tá a máa ń papọ̀ lọ́dọ̀ àwọn ọmọ tí wọ́n papọ̀ tí bàbá wọn jáde láyé, tí ìyá wọn jáde láyé, àwa papọ̀ sọ́dọ̀ wọn. Ìṣẹ̀lẹ̀ lóríṣiríṣi a máa wá ṣẹlẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ pọ̀ tí máa ń ṣe kíni, tí máa ń ṣẹlẹ̀. Islam wá dé lérí àṣà tó bá àwọn ènìyàn tí wọ́n ń ṣe nílùú kọ̀ọ̀kan, nínú ìran kọ̀ọ̀kan. Islam wá dé wá bá àwọn èèyàn lórí àṣà lóríṣiríṣi lóríṣiríṣiríṣi.
بعد لما جاء الإسلام وللناس عادات
Làmájá al-Islam. Ńgbà tí Islam dé, ó bá àwọn èèyàn lórí àwọn àṣà lóríṣiríṣi tí wọ́n ń ṣe lóríṣiríṣi lórí ìran ní ẹ̀rí ìdílé wọn, lórí ìran wọn. Islam dé ó bá wọn lórí àwọn àṣà bẹ́ẹ̀.
بعضها حسن طيب مفيد
Àwọn míì dá nínú àwọn àṣà náà tó sì ṣàǹfààní.
فأقرها وقواها.
Ńgbà tí Islam rí pé, ńgbà tó fi Islam rí pé àwọn àṣà tá a bá lọ́dọ̀ àwọn èèyàn yìí ó dáa, ó sì ṣàǹfààní, Islam gbà wọlé, ó fẹsẹ̀ rinlẹ̀, ó sì fún lágbára.
وبعضها سيء خبيث ضار.
Ó wá wọnú àwọn àṣà náà míì tó bá lọ́dọ̀ àwọn èèyàn kò dáa rárá, kò ṣe é gbé jáde, ó sì mú ìnira dání. Islam tún bá bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn.
فأنكرها وحاربها
Wàhálà Islam kórè àlẹ́kẹ́ pé èyí ẹ gbọ́dọ̀ máa ṣe, èyí ẹ gbọ́dọ̀ máa rìn lórí ẹ̀. Ó kọ̀, ó sì gbógun tì pé èyí o, nǹkan burúkú ni, a gbọ́dọ̀ bá yín díẹ̀. Ó sì wá parẹ́, kò sí mọ́.
وألغاها. وكان هذا هو شأن الإسلام في كل ما وجد في ظله من عادات الحسن.
Gbogbo àlàyé tá a ṣe yẹn, òun náà ni àṣà Ìsìláàmù, òun náà ni ìlànà Ìsìláàmù lérí gbogbo ohun tí ó wà nílẹ̀ tó jófin Ọlọ́run tó bá lọ́dọ̀ àwọn ènìyàn, àwọn tó bá lọ́dọ̀ àwọn ènìyàn kófin Ọlọ́run ọba tó dé. Ojú yẹn ni Ìsìláàmù fi wo gbogbo nǹkan. Èyí tó bá da nínú ẹ̀, Ìsìláàmù afẹsẹ̀ rinlẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, irú yẹn náà ń pè ní sunatun hasana. Èyí tó bá da tí Ìsìláàmù gbà wọlé, táwọn èèyàn ti ń ṣe kí Ìsìláàmù tó dé, kófin Ìsìláàmù tó dé, Ìsìláàmù afẹsẹ̀ rinlẹ̀, a sì gbà wọlé, wọn á pẹ̀rú ẹ̀ ní sunatun hasana. Èyí tí Ìsìláàmù wá bá lọ́dọ̀ àwọn èèyàn tí ò da, tí Ìsìláàmù kọ̀, tó kórìíra rẹ̀, tí ò fẹ́ káwọn èèyàn máa ṣe, òun náà ń pè ní sunata sayyi'a, òun náà ní súnà tí ò da rárá rárá tá a gbọ́dọ̀ máa ṣe.
يسمي سنة سيئة. وكان شأن القائمين على أحكام الإسلام وبيانها
Kẹwárí àwọn tó fẹ́ máa rìn lórí pé báwo lọ̀rọ̀ yóò ṣe máa yé àwọn èèyàn, ìṣesí tó gbọ́dọ̀ jẹ́ tàwa tá a jólúmọ̀, àwa tá a jáfa, àwa tá a jẹ́ ta nímọ̀ nípa rẹ̀, àwa tá a jẹ́ ìmáàmù, àwa la fẹ́ ní ọ̀rọ̀ òdodo níbẹ̀, àwa la fẹ́ gbòó tó dání láti lè máa ṣàlàyé fáwọn tó fẹ́ máa gbé àwọn súnà wọ̀nyí ṣe, àwọn tó fẹ́ máa rìn lẹ́yìn ìlànà tí Ìsìláàmù wá bá wọn tó gbà wọlé, àwọn tó fẹ́ máa rìn lẹ́yìn ìlànà tí Ìsìláàmù wá bá tó kọ̀. Àwa tá a jẹ́ olùmọ̀, àwa la fẹ́ mọ ọ̀nà tá a máa gbà lára gbogbo ẹ̀ tá a máa ṣàlàyé fún wọn.
أن يسيروا مع العادات حسنة وسيئة
Àwa la máa wá sọ fún gbogbo ẹni tó fẹ́ máa rìn lérí ìlànà tó dáa tá a pè ní súnátùn hasana. Àwa la fẹ́ mọ àlàyé tá a máa ṣe fún wọn báwo náà ṣe máa rìn lórí ẹ̀. Àwa la fẹ́ mọ àlàyé tá a máa ṣe fún àwọn tó fẹ́ máa rìn lórí súnátùn sẹ̀yíyà, súnà tí ò dáa nì. Àwa la fẹ́ mọ ọ̀nà tá a máa gbà fi ṣàlàyé fúnra wọn tí wọ́n fi mọ tó yẹ kán ṣe yàtọ̀ sí tí ò yẹ kán ṣe.
على هذا المبدأ العام الذي قرره الإسلام في التكرير والإنكار.
Orí ìlànà tá a gbé kalẹ̀ yìí tó jẹ́ ti Ìsìlámù yìí, níbi ìmọ̀ wẹ̀ tó dáa mọ́, níbi ìmọ̀ kọ́ tí ò dáa, mọ́bdà yẹn, ìpìlẹ̀ yẹn tí Ìsìlámù gbé kalẹ̀ ló yẹ ká máa fi rìn lérí gbogbo nǹkan pátá, káyé lè tòrò, káyé lè dùn, káyé lè máa ṣeéṣe lọ tí ò ní sí wàhálà, tí ò ní sí jàgídíjàgan.
والماتم من الأمور التي جاء الإسلام وأدرك الناس عليه.
Ká wá pe àpèjọ, ká pe àpèjẹ, àbí ká so oúnjẹ fáwọn tó wá bá wa kẹ́dùn, gẹ́gẹ́ bá a ṣe rí ní lọ́dọ̀ àwọn ọ̀ràn lóríṣiríṣi. Èyí táwa ríran rí ń bí lásọ̀rọ̀ nípa rẹ̀, òun náà náà àwa tá a jẹ́ràn Yorùbá. Ìran Yorùbá fẹ́ràn wípé tókù rẹ̀ bá jáde láyé, pàtàkì jùlọ tó bá jẹ́ ẹni tó dàgbà díẹ̀, tí bàbá rẹ̀ bá dàgbà díẹ̀, torí wọ́n pín sí méjì. Ọ̀kan ń bẹ tá ń pè lọ́fọ̀ lọ́dọ̀ Yorùbá, ìyẹn ni pé ẹni tó bá jákú tí wọn ò lérò kú sí, Yorùbá ní bí ń ṣe máa ń sin.
Dáadáa. Allahu Akbar.
Èyí tán bá pè lóku, èyí náà pè ní bàbá relé àbí ìyá relé. Wọ́n ti wà lérí ọwọ́ bẹ́ẹ̀ kí Ìsìlámù ó tó dé. Óyè Fáwọn tá a fẹ́ dìde, tá a fẹ́ máa mú ọ̀rọ̀ lọ́sàn gangan, tá a fẹ́ máa kí nǹkan mọ́lẹ̀ lọ́sàn gangan, tó fẹ́ dìjà, tó fẹ́ di wàhálà.
والمأتم من الأمور التي جاء الإسلام وأدرك الناس عليه.
Ìran Yorùbá táwa wà nínú ẹ̀ àti ìwádìí wa pípọ̀ lórí ẹ̀, nítorí pé ó wà nù nǹkan tá à ń kọ rìsáàlà lé lórí, lérí pé kí ló sún àwọn ìran Yorùbá débẹ̀. Ìgbà tá a fẹ́ máa bí àwọn àgbààgbà olùmọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, mi ò sọ Benin bí nìkan, lọ́yọ̀ọ́ ni, lÓgbómọ̀ṣọ́ ni, nìbàdàn ni, nílọrin ni, tá a súnmọ́ gbogbo àwọn àgbààgbà, tá a mọ̀ wípé kí ló dé tókù yín bá kú ẹ sì bẹ̀rẹ̀ sí so oúnjẹ, pàtàkì jùlọ tó bá jágbàlagbà. Wọ́n ní bẹ́ẹ̀ ni bá àti ìbìnrin nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùmọ̀ wa lónìí, ẹ gbọ́dọ̀ máa súnmọ́ àwa bàbá, kẹ́ máa béèrè ọ̀rọ̀, kẹ́ máa wádìí kí ló ṣẹlẹ̀. Ohun tó ń mú wa máa ṣe bẹ́ẹ̀ ni wípé a gbà wípé bókù bá kú ó yẹ ká ṣe sàrà. Bẹ́ẹ̀ ni àbẹ́bẹ́ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀kan náà àwọn àgbà àfáà náà bí mí bẹ́ẹ̀, wọ́n ní ìmáàmù, ṣé bó gbà pé Ọlọ́run ní tókù bá kú ká ṣe sàrà fún, ó sì gbà pé tókù bá kú ká ṣàdúrà fún, ǹjẹ́ o lè fún mi níjọ́ kan tán sọ pé ká ṣe àdúrà náà?
Allahu Akbar.
Sọjọ́ tí àdúrà náà ṣíṣe bẹ̀rẹ̀ sọ fún mi. Sọjọ́ tí sàrà náà ṣíṣe tó bẹ̀rẹ̀ sọ fún mi. Torí pé bá a ṣe dàgbà tó yìí, bàbá náà ń sọ pé bá a ṣe dàgbà tó yìí, àwọn náà ní káàkiri.
Allahu Akbar.
A lọ sí Senegal, a lọ sí Mali, a lọ sí Saudi, ìwà ń kà lóríṣiríṣiríṣi. Ìjáde gbé àwọn lọ ìrìn pípọ̀, táwọn lọ wo kílà ṣàlùkọ̀ọ̀kan lérí tókù bá kú. Àwọn lọ Masari, àwọn lọ Indonesia, àwọn lọ káàkiri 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 káàkiri. Àwọn èsì aláìmọ̀dójú ẹ̀ àgbà àfáà ni. Àyò gbà mí láti máa dá kan mi tá a wà yìí.
Allahu Akbar.
Ìwọ́n á sọ fún mi pé almatami ká pè jẹ ká ṣe oúnjẹ tá a máa pètè oúnjẹ ni. Àwọn àríkà nínú ọ̀rọ̀ ànábì pé ìsìnáwọn lè alẹ́ Jáfàrí tọ́ám ọ̀kọ́dí àtàhùn
ma yashghuluhum.
Ànábì sọ pé tọ́ ẹ̀yin ìran tẹ wá bí òkú Jáfàrí, ibi yìí ṣe ibi tẹ́ ti jẹun o. Ibi bàbá náà ṣe ń tu fún mi, mò ń sọ fún yàrá mi lù.
Allahu Akbar.
Ibi yìí ṣe ibi tẹ́ ti jẹun, ẹ̀yin tẹ́ wá lẹ́sẹ̀ oúnjẹ wá fún àwọn èèyàn Jáfàrí, nítorí pé wàhálà ló bá wọn báyìí, àìrójú àìráyè ti bá wọn. Jáfàrí tá a sì sọ yìí, akọgun ní Islam.
Allahu Akbar.
Akọgun ni. Ìjọ tó bọ Khaybar dé, ìjọ tó bọ Khaybar dé, ìjọ tí wọ́n ṣe fatihu Khaybar, ìjọ náà ni Jáfàrí wọlé.
Allahu Akbar.
Lànàbí wa ń kun lónìí pé àbíkúdùmí Jáfàrí àǹbẹ fatihi Khaybari.
Abikudu mi Jáfàrí àǹbẹ Khaybari.
Èwo ni ò tó yọ̀? Èwo ni ò tó yọ̀ sí?
Allahu Akbar.
Ṣé Khaybar tá a lọ sí ní ká máa yọ̀yọ̀ ẹni, ká máa yọ àyọ̀ ẹni, àbí Jáfàrí tó lọ tó dé láyọ̀? Jáfàrí yẹn wá, Jáfà wá kú. Ànábì wa ni tọ́ báwo la ṣe lè gbà? Ẹ̀hẹ́n, ó yẹ ká sọ fún àwọn èèyàn kan mọ tó yẹ kán ṣe.
Allahu Akbar.
Ìsìnáhùn lè ahli Jáfàrí ta'am. Ẹ lọ fún àwọn ará alẹ́ Jáfàrí lóúnjẹ o, ẹ má jẹ́ kó jẹ́ pé àwọn náà ni ó tún máa dáná pẹ̀lú èyí tó bá wọn yìí. Hadisi yẹn làwọn olùmọ̀ wá gbé kalẹ̀. Bàbá náà ní fún lálàyé bẹ́ẹ̀ o. Hadisi yẹn làwọn olùmọ̀ wá gbé kalẹ̀ pẹ́tọ̀ wọ́n wá dá oúnjẹ rẹpẹtẹ fún àwọn ará alẹ́ Jáfàrí. Àwọn ará alẹ́ Jáfàrí wá rí pé èyí ti pọ̀ ju àwọn náà lọ o. Àwọn náà bá tún bẹ̀rẹ̀ sí ṣe kíni o, wọ́n tún bẹ̀rẹ̀ sí fún àwọn èèyàn. Bàbá náà wọ́n sọ pé kí lọ́wọ́ lẹ Yorùbá, bọ́fọ̀ bá ṣẹlẹ̀ gbà báyìí, ẹni tó fẹ́ gbé lágbàá yóò gbé wá, ẹni tó fẹ́ gbé ráìsì yóò gbé wá, ẹni tó bá fẹ́ gbé epo yóò gbé wá, oúnjẹ wa pọ̀ fáwọn tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ káwọn náà ṣe sàárà nù ẹ̀.
Allahu Akbar.
Ibi tá ti bẹ̀rẹ̀ sí so oúnjẹ nìyẹn, tọ́fọ̀ bá tí kú bá kú wọn, wọ́n máa ha oúnjẹ yẹn fún gbogbo ẹni tó wá, táwọn wá jẹ, táwọn á mu, táwọn á mu. Ibẹ̀ ló tó ń fún mi lálàyé kí ló fa ọjọ́ 3, kí ló fa ọjọ́ 8, kí ló fa ọjọ́ 11, kò sáyè yìí ní táwọn máa ṣàlàyé mínísì.
Allahu Akbar.
Ó wá ń sọ pé ní gbogbo yẹn Yorùbá a máa kà á kó sàrà àti ń ṣe fókù rẹ̀.
Allahu Akbar.
Yorùbá a máa kà á kó sàrà àti ń ṣe fókù rẹ̀, nítorí pé Kùránì ní ká ṣe kíni o, ká ṣe sàrà fókù. Àyà oní a fi ń jẹ́rìí. Ẹ̀yin jàmá, ẹ jẹ́ wádìí nǹkan púpọ̀ náà o. Ó nígbà téèyàn bá kú, tá a bá fi barzak fi hàn, ó ní wàlá ń láwùlá àkàrtà ní ilá ajalè qarib.
Rabbi irji'uni.
Àyà nǹkan èyí tí ń sọ wípé láwùlá àkàrtà ní ilá ajalè qarib la àsọdákọ̀
wa akun minas salihin.
Ó ní wọ́n Ọlọ́run ọba o, tó o bá lè dá mi padà Tó bá lè dá mi padà lọ sílé ayé, làásọ̀dákọ̀ ìbá ṣe sàrà. Ó ní kí n wò ó, kí ló dé tó kú ó sọ pé ń kírun, kí ló tó kú ó sọ pé ń gbàwẹ̀, kí ló tó kú ó sọ pé ń lọ sí hajj? Ó ní làásọ̀dákọ̀ ń ṣe sàrà.
Wa akun mina salihin.
Ibẹ̀ làwọn gbé rí pé ha, bó bá já sí pé òkú tó sọ fọ́lọ́run ọba wípé tóun bá padà wá sílé ayé sàrà lòun ṣe, àwọn kò sọ bó bá jẹ́ bẹ̀ sàrà lágbára. Làwọn máa ń fi ń ṣe oúnjẹ, làwọn máa ń fi ń ṣe sàrà fáwọn tó bá wá.
Allahu Akbar.
Àwa tá a wá jẹ́ olùmọ̀ lónìí nísìn, àwa láàmú jẹ́ òun ayé wọn lọ́wọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò ní jẹ́ jàgídíjàgan. Bàbá sì tó wá padà síbi maslah àtàǹfààní tí kinní yẹn ń ṣe láyé òde òní, ń jẹ́ kó dẹ̀rẹ̀ púpọ̀ mọ́ tuntun o.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá sì wá wò ó, àwọn àfáà ò wá lọ́bì kan rí, àbáwọn jàmọ́ tí ń lọ́bì kan ká rí pé ibi tá a lọ yìí kò sóúnjẹ ká kí jàmọ́ lẹ̀ ń bẹ̀ o.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ nìkan bá fún wọn, wọ́n ń gbà. Bẹ́ẹ̀ nìkan ò sì fún wọn, wọ́n ń padà sẹ́yìn. Gbogbo kíní wọ̀nyẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́ la máa fi ṣàlàyé. Ẹlòmíì ti fẹ́ sọ kíní sóde pé tó bá rà fẹ́ ẹgbẹ́ àbí tó bá rà àwọn bàbá kan tó máa ń sábà lọ bí sàrà yẹn lọ jẹun, ọ̀tá ni wọ́n, kò gbọdọ̀ lànà ọ̀tá lọ.
Allahu Akbar.
Lópin ìgbà tí hadisi àbí àwọn olùmọ̀ ti sọ fún wa pé tọ̀ kò burú táwọn èèyàn bá wá látòkèrè, ẹ̀rí bẹ́ẹ̀. Ó kódà mo kàánú ọ̀rọ̀ bàbá Ibn Baz, ó ní tán bá kó oúnjẹ yẹn wá fún àwọn ará ilé òkú, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Tán bá kó wá tóúnjẹ yẹn bá pọ̀ rẹpẹtẹ, táwọn náà bá tún mú.
An yad'u man hawlahum min al-aqaribi
Kán pé àwọn tó wà lẹ́gbẹ̀gbẹ̀ wọn náà tó súnmọ́ wọn àti àwọn tó wá bẹ̀ wọ́n wò.
wa an yajtami'u alayhi.
Àwọn yàtẹ̀mí wọn la àzàtọ̀ kánjọ jókòó tí oúnjẹ yẹn, kánjọ ṣe kí ni o, kánjọ jẹ.
Wa khairul islami ta'am.
Anábì sì sọ fún wa ní ọ̀rọ̀ rẹ̀ kan bí pé khairul islam ta'amu ta'am. Ètò dájú nínú Islam ni pé ká máa bùn àwọn èèyàn ní oúnjẹ. Jàmá ẹ jẹ́ á gbọ́ ayé dáadáa. Àfi tì wá lẹ́yìn wípé tó kù bá kú ká máa so oúnjẹ lẹ́ẹ̀kan náà. Ọ̀rọ̀ yẹn ń bẹ lórí ọ̀rọ̀ istikhbab, ẹni tó bá fẹ́ lórí àníyàn ti fi ń ṣe, a sì gbọ́dọ̀ lọ jẹ gbèsè fi ṣe, a sì gbọ́dọ̀ máa lọ gba àgbàtẹ́lẹ̀ nǹkan kan pa afẹ́ fi ṣe sàrà tó bá bá agbára sàrà lọ́dọ̀ wa ká ṣe. Ẹ̀rí bẹ́ẹ̀, kó kúkú ká ṣe sàrà ó wọlé. Àmájọ́ wo ni Kùránì sẹ̀rẹ̀ ọ̀dà dákọ̀ ọjọ́ kan fún wa. Ìdí nìyẹn tó ṣe pé bàbá lọ àwọn lómi lápèjúwe, bọ́lọ̀ bá ní kí n lọ hajj lọ́dún inú jẹ́ kẹtàlá.
Allahu Akbar.
Àbẹ́ẹ̀kọ́, èmi a máa lọ Bàkín bí tán sìnkú sí nílùú Màdínà, tó ibẹ̀ yẹn ṣe é lọ ju ti Mẹ́kà lọ.
Allahu Akbar.
Bọ́n bá gbókù wá, ẹ rí pé àwọn olókùú lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa ha omi, wọ́n máa ha wàrà lẹ́ẹ̀, wọ́n sì máa ha èso Mẹ́kà.
Oh. Dáadáa.
Ìwà súnmọ́ àwọn àgbààgbà fáà tí ń mójútó tẹ̀yìn pé èwo nínú asọ́dàkọ̀tún náà lálùmáyì.
Oh, sàrà ni
Sàrà ní fún àwọn òkú ọjọ́ tó kúkú gangan.
gángangan.
Ó fẹ́ máa jọ àṣà tiwa náà nílẹ̀ Yorùbá, ìsíní parẹ́. Bàbá bọ́tẹ́dé, wọ́n fún àwọn èèyàn lómi, wọ́n fún àwọn ní pàtẹ́.
Pàtẹ́ sandusu pa wọ́n, àwọn tó bá gbókú lọ tẹ́ ló pa wọ́n.
Pé bóyá àwọn tó wá yẹn ebi ti pa wọ́n, ebi ìrọ̀lẹ́ ó ti máa pa wọ́n, ebi ìrọ̀lẹ́ ó ti máa pa wọ́n. Wọ́n ha omi fún wọn, wọ́n ha pàtẹ́ fún wọn. Wáàsí wa náà ló pọ̀ jù débi pé ó ń kásẹ̀ ẹlẹ̀.
Allahu Akbar.
Wáàsí wa tọ̀tún wa ń ṣe pé a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ ṣe, tó sì jẹ́ pé ìlú tí ẹ̀sìn bẹ̀rẹ̀ kó gangan. Kódà ọ̀rẹ́ mi kan ń bẹ, bó bá ń gbọ́ Sunna TV ní sí yóò máa rántí pé pẹ̀lú òun lájọ lọ níbi pé mọ́mù ẹ̀yìn ẹ̀sìn máa dààmú wa lé, ṣé bí èso Mẹ́kà ni wọ́n ń pín pẹ̀lú omi náà ń pín pẹ̀lú lẹ́ẹ̀ náà ń pín.
La ilaha illa.
Mo ní sàrà àkúkú bòkú. Àmọ́ bàbá gbà yín láyé ẹ̀ nílé ọdún lẹ́sọ̀ọ́dà. Ẹ̀rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ́mọ olókùn bá rí pẹ́tọ̀, èmi ò fẹ́ mú jọ́ torí ọjọ́ yẹn ní dùn àwọn èèyàn.
Dáadáa.
Kí ló dé tó sọ pé jọ́ kẹrin, kí ló tó sọ pé jọ́ kẹjọ, kí ló tó sọ pé jọ́ kan lójọ́ kọkànlélógójì? Wọ́n níbi tí ó tó burú nìyẹn. Kákan déédéé kó nǹkan gìrì, ẹ́ kákó gìrì bẹ́ẹ̀, ká lọ gbé káàfà kan mọ́lé.
Tọ́ torí Ọlọ́run pé ẹ̀bùn ni, ẹ̀bùn ni.
Torí Ọlọ́run, torí Ọlọ́run, pẹ́bùn ni, tẹ́bùn ni, nítawọn èèyàn ń fẹ́ nìyẹn. Àmọ́ wọ́n á pe àwọn èèyàn jọ, wọ́n pe ọ̀tún, wọ́n pòsì, àyè gbà wọ́n tí ì ṣe pé wọ́n jẹ gbèsè torí tí sẹ̀rí à ń sá fún. Nígbà tèmi ń wo kìíní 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 ẹ̀ ni pé ìsìrọ́ọ̀fù ni wọn ò fẹ́, ẹ́ ìnákùná ni wọn ò fẹ́ lọ́dọ̀ ọmọ olókùn pé ohun tí nǹkan ṣe ẹ́ òun náà ni ó tún máa kówó jáde, ni ó tún máa ṣe báyìí.
Allahu Akbar.
Jama bí wọn bá lágbára sàrà kò kọjọ́ kan kò sì kọ̀gbà kan.
Allahu Akbar.
Èyí tó kàn burú bẹ́ẹ̀ ni pé ká má sọ ọ́ dọdún. Èyí ni Dr. Abdulrahim béèrè pé máa kí al-amal lẹ́tì tàtà azamini al-mayit, àwọn ìwà wo, àwọn iṣẹ́ wo la máa ṣe tí ó kó ìnira bókù?
Azabina mayita
Àkọ́kọ́,
anniyaha.
ká máa wá kígbe gbàǹjarè, òye bàbá mi kú o, kò gbọdọ̀ tí ì kú o, ìyá mi kú o, kò gbọdọ̀ tí ì kú o, ẹ̀gbọ́n mi kú o, kò gbọdọ̀ tí ì kú o. Ká máa wá kígbe kò dáa.
Allahu Akbar.
Ẹ̀ ń kó nira bókú ni àsìkò tiẹ̀ tó tó gẹ́gẹ́ bá Ànábì ṣe sọ fún alẹ́ kan wípé wa kullu shay'in indallahi
bi ajalin musamma.
Àsìkò tiẹ̀ ló tó ló lọ. Bẹ́ẹ̀ ń bá wa ń kígbe ń bí tẹ́ ń kígbe bí ìgbà tọ́lọ́run bá ṣe ẹjọ́ dá, bí ìgbà tọ́lọ́run bá ò ṣe dáadáa, yóò máa kó nira bókú yẹn pé kí mo rán yín, ẹ rántí yín, èwo ni gbé, ẹ rántí yín, èmi ti lọ, èmi ò padà wá àárín yín mọ́, mo ti kó láyè irọ́ tẹ́ wa, mo ti kó láyè jàǹbá tẹ́ wa. Akónira bókù. Ẹlẹ́ẹ̀kejì, kókù wa wá kú káwá kólù jáde, ká kólù jáde. Èmi a máa sọ yín lérí múbàrí ní gbogbo gbà pé ṣé ìyá yín sún yín ni tẹ́ fi lọ gbalù, tẹ́ fi gbajú, tẹ́ fi ránṣọ kan náà, gèlè kan náà, gọ̀bì kan náà, pàánù, ìyàwó lè wà kó pánù, wọ́n wà múra fóbìnrin kan, lòun ó múra bí ó bá jẹ́ bàbá ni yóò múra bí bàbá tó kú, yóò máa wá tẹ̀ pa, wọ́n máa kó náà máa chápà lẹ́yìn gbogbo lẹ́yìn ń kó nira bókun nù sáré.
gèlè kan náà, àwọn ìyàwó lè kó Allahu Akbar.
Ń kó nira bókun nù sáré. Nínú tó tún lè kó nira bókun nù sáré ni wípé
al-khusumatu bayna al-abna'i,
káwọn ọmọ máa wá jà, ká máa jà láàrin ara wọn lẹ́yìn ìgbà tí bàbá wọn bá lọ. Ẹ gbọ́dọ̀ jà, ẹ gbọ́dọ̀ ronú síbi tí bàbá yín lọ pé iná ń bọ̀ alọ́bẹ̀ níjọ́ kan. Nínú tí ó tún kó nira bókun nù sáré ni wípé kẹ́ máa lọ jẹ gbèsè fi ṣe sàrà.
Allahu Akbar.
Ẹ gbọ́dọ̀ jẹ gbèsè fi ṣe sàrà. Sàrà láwì, sàrà ntí yàn bá lágbára ní jẹ́ bẹ́ẹ̀, ntí yàn bá lágbára ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kan ò gba yín gbóngbó pé bí lágbájá ṣe sin òkú bàbá tiẹ̀, bí lágbájá ṣe ṣe fún ìyá tiẹ̀, èmi náà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ máa lọ yáwó lọ́tún yáwó lóṣù, tẹ́ máa gbójúlé nǹkan máa wá fún yàn. Táwọn bá wá fún yín kọ́, ẹ máa wá ronú, ẹ máa porúkọ bàbá ní bàbá tó lọ pé ajá lágbájá, eré ẹ̀ ò tẹ̀ dá, orí ẹ̀ ò powó, eré ẹ̀ ò lànà, kí ló náà? Kò rán ẹ̀, kò rán ẹ̀, kì í ṣe túláàsì, kì í ṣe túláàsì. Gbogbo ìgbà tó bá lágbára ṣíṣe tó dà sàrà àti wà ń tòsí ẹ̀mí tó lè ṣe, òní kò máa ṣàdúrà fún. Bàbá mi ìlú lọ́wọ́ ni o, ìyá mi ìlú lọ́wọ́ ni o, ohun tí mo ní náà mo ti ń ṣe yìí. Ní Kùránì sọ pé rabbukum a'lamu bima fi nufusikum.
In takunu salihin
fa innahu kana lil awwabina. Ọlọ́mọ tí bẹ lẹ́mìí ká kó wa. Jàmá mùsùlùmí, n tó lè kó ìnira bá, n tó lè kó ìnira bókunu sáré ni pé ká máa wá sìnkú bẹ́ẹ̀ ni tí ń ṣe ìyàwó.
Wo
Ká máa wá sìnkú bẹ́ẹ̀ ni tí ń ṣe ìyàwó. Gbogbo ọmọ adùn gan yìí, mùsíkì ó máa dún nígbà, ìjó ó máa dún nígbà, gẹ́gẹ́ bá a ṣe máa ń lẹ̀ Yorùbá mi tán máa ń ṣe patí fòkú. Kódà Kódà akónira bókú.
Allahu Akbar. Qala Rasulullah sallallahu alaihi wasallam.
Ànábì wa Muhammad kí àtọ́lá ń sọ báyìí fún wa pé
innal mayyita yu'azzabu fi qabrihi bima yunaha alayhi ahluhu.
Ànábì ní dájúdájú òkú a máa jẹ ìyà nínú sàárè. Ẹ̀rí pàtàkì ni ẹ̀, ìyà a máa jòkúnú sàárè fún táwọn ọmọ bá ń ṣe lẹ́yìn rẹ̀ tí ó dáa. Tán bá ń kígbe ẹgbà mí o, tán ń kígbe ìjà o, táriwo ń lọ lágbolé ètì, a máa kóyà bá òkú nínú sàárè pé báwo ló ṣe lé ìgbà tí fi ń rí báyìí. Ìdí ni ẹ̀yin bàbá wa, ẹ kọ́ àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́, ẹ̀yin ìyá wa, ẹ kọ́ àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́. Àlàyé pọ̀ ní ọ̀rọ̀ yìí jù bẹ́ẹ̀ lọ.
Dáadáa, ayé ò sí, Dáadáa.
ayé ò sí. Torí pé gbogbo ohun tó ní kálukú ń ṣe lónìí, ibi tán lọ sápa wọn sí gbogbo ẹ̀ lámà.
Dáadáa.
Àmọ́ wá sí ń bọ̀ àmọ́ àkàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Torí kó tó kọ nǹkan fún èèyàn, ó yẹ kó ti wá nǹkan míì tó fẹ́ fi rọ́pò fún. Kọ́lọ́njọ́ jàre kó máa ṣàmọ̀nà wa.
Àmín.
Bàbá wa Alhaji Abdulrazak tó gbèrú eléyìí kalẹ̀, tí Islam fi ń yí àwọn èèyàn, tí ìmọ́lẹ̀ òdodo fi ń wọ agboolé kọ̀ọ̀kan ní gbogbo àgbáyé, ọlọ́mọ kúrú ẹ̀mí ẹ̀.
Àmín.
Ọlọ́mọ dọ̀rọ̀ ẹ̀rú. Èmi á máa ṣàdúrà fún ní kọ̀rọ̀ tí n bá délé.
Allahu Akbar.
Torí pé tí n bá wo ohun tí ń ṣe yìí, a ti ń wárùn nǹkan báyìí níbẹ̀ ní ọjọ́ ti pẹ́. Ọlọ́run wá gbègbè rí ẹ̀, ọlọ́run má kúrú ẹ̀mí ẹ̀ láéláé.
Àmín.
Àtòun àtàwọn àbúrò lẹ́yìn ẹ̀ tánjọ pa ọ́ pọ̀ sídìí kinní náà pé kò ní kú láéláé, kò sì ní kú. Ẹ ṣe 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 fi lé ọmọ lọ́wọ́, àwọn ọmọ yín náà ó tún fi lé àwọn ọmọ lọ́wọ́, torí ọlá tí ò ní pẹ̀kun lèyí. Ọlọ́run ó sì máa ràn yín lọ́wọ́.
Àmín.
Àwa náà tá a wá ń wá, Ọlọ́run má kúrú ẹ̀mí wa. Ọ̀rọ̀ tá a sọ tá a wá jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run pé èwo lẹ́ lọ́ sọ yìí, ṣé ní tí mo rán yín ní, Ọlọ́run má jẹ́ ó tẹnu wa jáde.
Àmín.
Àfọlá Ọlọ́run bẹ lọ́run bá bẹ́ẹ̀, wá jẹ́ káwa náà rèrè ǹjẹ́ tó da níbẹ̀, káwa náà rèrè ǹjẹ́ tó da níbẹ̀, kí gbogbo ọmọ ìyá tó wà ń biṣẹ́ náà káwọn náà rèrè ǹjẹ́ tó da níbẹ̀. Gbogbo àfáà tí wọ́n ń gba bí látòkè délẹ̀, ọlọ́mọdé á sì sọ, ọlọ́mọdé á sì wí, kárèrè ẹ̀jẹ̀ láyé, kárèrè ẹ̀jẹ̀ lálùkìyámà.
Àmín. Súnà ayé máa ní ẹ̀yìn ara wa, súnà dínì náà ní ẹ̀yìn ọmọ ìyá wa, ká péjú ká pèsè ká pààrọ̀ wá fúnra wa, ká péjú ká pèsè ká pààrọ̀ wá fúnra wa.
Lórí àdánwò kan tó kankan nínú wa, súnà Ọlọ́run ní ẹ̀yìn ọmọ ìyá wa. Subhana rabbika izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Rabbil
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.